Aláròye máa wí o.
Ó ṣẹlẹ̀ o, ìjọba wọ ilé ẹgbẹ́ tó ń polongo ìbò fún Ààrẹ Tinubu ní Benue. Wómúwómú ní katakata ìjọba ìpínlẹ̀ Benue wọ ilé ìpolongo ìbò fún Ààrẹ Tinubu, ìyẹn Ahmed Bola Tinubu Support Group, èyí tó wà lójúnà márosẹ̀ Makurdi nípínlẹ̀ Benue lọ́jọ́rùú Wíṣídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù kọkànlá ọdún yìí. Aláròye gbọ́ wípé ọ̀sẹ̀ tó kọjá yìí làwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC nípìnlẹ̀ náà pẹ̀lú àtìlẹ́yìn àwọn olóṣèlú jàǹkànjàǹkàn bíi Dókítà Matthias Bwanya, tí í ṣe alákòóso ìpolongo ìbò fún Tinubu lọ́dún 2027, ṣẹ̀ṣẹ̀ lọ́ọ́ sí ilé ẹgbẹ́ náà tí wọ́n ń kọ́ fún ìpolongo ìbò ọ̀hún, tí inú àwọn ọmọ ẹgbẹ́ APC ẹ̀ka tìpínlẹ̀ Benue sì ń dùn wípé àwọn ti ní ilé ẹgbẹ́ tuntun. Àfi bíjọba ṣe kó katakata lọ síbẹ̀ tí wọ́n sì wó o dànù. Lásìkò tó ń fi àìdùnnú rẹ̀ hàn sí ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ náà, Dókítà Tarnongu Simeon, tí í ṣe ọ̀kan lára àwọn alákòóso ẹgbẹ́ tó ń ṣe ìpolongo fún Tinubu nípínlẹ̀ Benue, bẹnu àtẹ́ lu bí ìjọba ìpínlẹ̀ náà ṣe mọ̀ọ́mọ̀ lọ́ọ́ da ilé ẹgbẹ́ náà wò láì jẹ́ wípé wọ́n jẹ́ káwọn gbọ́ sí i. Kò sí ìdí tó fi yẹ kíjọba ìpínlẹ̀ náà da ilé ẹgbẹ́ yìí wó rárá, ẹ̀tanú lohun tí wọ́n ń ṣe yìí jọ. Gbogbo ojúlówó ìwé ilé àti ilé náà ló wà lọ́wọ́ wa. Ó jọ wípé wọn kò nífẹ̀ẹ́ sí wípé kí a ní ilé ẹgbẹ́ Ààrẹ Tinubu nípínlẹ̀ Benue ni wọ́n ṣe wáá wó o lulẹ̀ báyìí, kì í sì ṣohun tó dáa rárá. Dókítà Simeon ní pẹ̀lú ohun tíjọba ìpínlẹ̀ náà ṣe yìí, ìyẹn kò sọ wípé káwọn kọ̀yìn sí Ààrẹ Tinubu, nítorí àwọn nígbàgbọ́ nínú ìṣàkóso rẹ̀, tó sì dá àwọn lójú gidi wípé àá gbé ìjọba orílẹ̀-èdè yìí dé èbúté ayọ̀ láìpẹ́ ọjọ́ rárá. Àmọ́ ṣá o, alūkkóró ètò ìròyìn fún gómìnà ìpínlẹ̀ náà, Kalu Tersoo, náà ti fajúro gidi sí ẹ̀sùn tí Dókítà Simeon fi kan ìjọba ìpínlẹ̀ Benue lórí bí wọ́n ṣe wó ilé ẹgbẹ́ náà tó wà nílùú Makurdi. Ó ní kì í ṣe wípé ìjọba ìpínlẹ̀ náà dojú sọ àwọn APC tàbí wípé wọ́n kórìíra wọn ni wọ́n ṣe da ilé ẹgbẹ́ náà wó lulẹ̀ lójijì. Ọkùnrin náà ní ṣáájú àkókò yìí láti sọ fáwọn aráàlú tí wọ́n ní dúkìá láwọn ojúnà márosẹ̀ yìí wípé ìjọba fẹ́ẹ́ fẹ́ ojú ọ̀nà ọ̀hún kó bàa lè gba mọ́tò, àti pé ìjọba ti bẹ̀rẹ̀ sí í fún àwọn aráàlú tí títì jẹ́ dúkìá wọn lọ́wọ́ gbà-má-bínú fún ohun tó ṣẹlẹ̀ náà. Àfi àwọn tí wọn kò níwèé-ẹ̀rí gidi lọ́wọ́ nìkan ni wọn kò ní í gba owó yìí. Kò yẹ káwọn tí wọ́n ń pe ara wọn ní ọmọ ẹ̀yìn Ààrẹ Tinubu tàbí tí olóṣèlú máa wà nídìí ohun tí kò dáa. Àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ yìí lè dá wàhálà sílẹ̀ láàrin ìlú nítorí pé ohun tí kò ṣẹlẹ̀ ni wọ́n ń sọ. Ìjọba ti kéde tẹ́lẹ̀ pé àwọn fẹ́ẹ́ fẹ́ ojú ọ̀nà márosẹ̀ náà, kò yẹ kí wọ́n kọ́ ohun kankan síbẹ̀ rárá ni. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.